Gbọ́ mi níbi gbogbo tó ti lóore ọ̀fẹ́ láti máa gbóhùn mi. Ní orí bóyá o wà lórílẹ̀‐èdè Nàìjíríà àbí lókè òkun, ní Canada, Amẹ́ríkà, ní Europe, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ọdún tuntun tó wọ̀ yìí, ọdún yìí máa pè ọ́.
Amen.
Gbogbo ìjọba alénimádẹ́yìn, gbogbo ìjọba kíjọba tó sọ wípé ọdún tuntun yìí kò ní pè ọ́, ìjọba yẹn, alágbára Ísírẹ́lì ó fa ìwé rẹ̀ ya.
Amen.
Mo kéde rẹ̀, májẹ̀mú àti ìlérí Ọlọ́run èyí tí a ti sọ nípa tìẹ, èyí tó ti lábí àlá, èyí tí wọ́n ti rí bí ìran tí wọ́n ti sọ fún ọ, lórúkọ Bàbá, tọmọ àti ẹ̀mí mímọ́, májẹ̀mú yẹn ọdún yìí ló máa wá sí ìmúṣẹ.
Amen.
Gbogbo alágbára tàbí òmìrán tó máa ń díni lọ́wọ́ nílé tó ti jáde, irú alágbára bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi ó máa ṣubú níwájú rẹ̀.
Amen.
Tó bá pẹ́ ní tòótọ́ ni Gòláyàtì ṣubú níwájú Dáfídì àti níwájú àwọn ọmọ Ísírẹ́lì, gbogbo ẹni tó dàbí Gòláyàtì níwájú rẹ ní ọdún yìí, lórúkọ Olúwa, wọ́n máa ṣubú lulẹ̀.
Amen.
Gbogbo ẹni tó sọ wípé ò ní kọjá, tó bá pẹ́ ní tòótọ́ àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọjá ní etí òkun, wọ́n kọjá ní ìyàngbẹ ilẹ̀, òkun pínyà sí méjì, gbogbo ìjọba tó dàbí òkun níwájú rẹ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, lórúkọ Olúwa wọ́n máa fi ọ̀nà sílẹ̀ fún ọ.
Amen.
Òkun pupa wájú rẹ ní ọdún yìí ó máa gbẹ dànù.
Àmín.
Odò Jọ́dánì ó gbẹ níwájú Èlíjà àti Èlíṣà nítorí wípé wọ́n gbàgbọ́ nínú Olúwa. Nígbà tí wọ́n dé etí òkun pupa, etí odò Jọ́dánì, Jọ́dánì gbẹ níwájú wọn, wọ́n sì kọjá. Nígbà tí a gba Èlíjà kúrò lọ́wọ́ Èlíṣà tí ó gòkè re ọ̀run, nígbà tí Èlíṣà náà ń padà bọ̀, àwọn ọmọ wòlíì tí wọn kò gbàgbọ́, àwọn ọmọ wòlíì tí wọn kò ní ìgbẹ́kẹ̀lé nínú Olúwa, àwọn ọmọ wòlíì tí wọn kò jẹ́ ọmọ wòlíì olótìtọ́, wọ́n ti ń fi Èlíṣà ṣe yẹ̀yẹ́ nígbà tí òun àti ọ̀gá rẹ̀ ń lọ wípé, ǹjẹ́ o rántí wípé a ó gba ọ̀gá rẹ, olúwa rẹ ní ọwọ́ rẹ? Ó sọ fún wọn pé ẹ pa ẹnu yín mọ́. Ṣùgbọ́n ní tòótọ́, nígbà tí ó rí agbára gbà, nígbà tó ń padà bọ̀, ó sọ wípé tó dé etí odò Jọ́dánì, ó ní níbo ni Ọlọ́run Èlíjà wà? Ó mú aṣọ agbádá agbára tí ó gbà, ó lọ̀lù, ó dẹ̀ fi lu odò, ó dẹ̀ pínyà sí méjì. Ojú ti àwọn ọ̀tá tí wọ́n wà lókèrè tí wọ́n ti ń wò ó wípé a ó wo bí ó ṣe gbé gbà. Bí o ti ń lọ nínú ọdún yìí, gbogbo ẹni tó sọ wípé ọdún yìí ò ní pé ojú máa tì wọ́n.
Amen.
Gbogbo ìjọba wọn, gbogbo ìjọba finisẹlẹ́yà, gbogbo ìjọba finisẹ̀sín, lórúkọ Jésù Kristi, ojú máa ti ìjọba náà.
Amen.
Gbogbo alágbára tó sọ wípé àṣedànù ló máa ṣe lọ́dún yìí, lórúkọ Olúwa mo kéde rẹ̀, àwọn ló máa ṣàṣedànù.
Amen.
Gbogbo alágbára tó wọnú agbára òkùnkùn lọ láti fìyà jẹ ọ́, láti pọ́n ọ lójú, láti mú kó ṣàṣedànù, irú alágbára bẹ́ẹ̀, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, wọ́n máa wọgbó, wọ́n máa wọgbó, wọ́n máa wọ ibojì. Ẹni tó sọ pé kó kú lọ́dún yìí, òun ló máa gba kú ẹ̀ kú o.
Amen.
Ẹni tó sọ wípé kó ṣòwò kó má jèrè, òun ni ò ní jèrè.
Amen.
Gbogbo òwò tó bá ṣe, gbogbo ohun tó bá dáwọ́lé lọ́dún yìí, àṣeyọrí máa tibẹ̀ jáde.
Amen.
Ó máa rí èrè, ó dẹ̀ máa jèrè lọ́pọ̀lọpọ̀.
Amen.
Gbogbo ohun tó ṣe láṣetì ní ọdún tó kọjá, mo fẹ́ kó gbàgbọ́ nínú Olúwa, mo fẹ́ kó fi Olúwa ṣáájú. Ẹni tó bá ti fi Olúwa ṣáájú nínú ìrìn àjò ẹ̀, Olúwa sọ fún mi wípé ó máa ṣe àṣeyọrí. Ọdún yìí kì í ṣe wípé wàhálà ò ní ṣẹlẹ̀ o, kì í ṣe pé ogun kò ní sí o. Ẹ gbọ́, arákùnrin Paul àpọ́stélì ó sọ fún àwọn ènìyàn Ọlọ́run nígbà tí a kó nígbèkùn tí a fẹ́ mú un lọ sí ìletò kan. Ó sọ fún wọn wípé ẹ wò ó, ẹ gbọ́ o, ìrìn àjò yìí o, kì í ṣe ó máa mú ewu dání, ṣùgbọ́n ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ẹ gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ṣùgbọ́n wọn ò tẹ́tí sí i, wọn ò tẹ́tí sí i. Wọ́n wò wípé kí ni ẹni tá a kó nígbèkùn kí ló fẹ́ bá wa sọ? Ó mọ̀ wípé Ọlọ́run ń bẹ ní ìhà rẹ̀. Tí Ọlọ́run bá ti ń bẹ ní ìhà rẹ̀ ní ọdún yìí, gbogbo ìjọba ìgbèkùn ó máa já lára rẹ̀.
Amen.
Nígbà tí Paul sọ̀rọ̀ yìí tán, ó rí ojú rere ẹni tí a fi tì í wípé kó kó wọn nígbèkùn. Ẹni yẹn sọ fún wípé ó wòye wípé agbára Ọlọ́run ń bẹ lára rẹ̀. Torí Ó yẹ kí n fún ọ ní òmìnira. Máa wá lọ síbi tó ó sì ìgbèkùn ọwọ́ rẹ̀, ó tú sílẹ̀, ó fún Pọ́ọ̀lù ní oore ọ̀fẹ́. Ṣùgbọ́n nígbà tí wọ́n gbéra tí wọ́n ń lọ nítòótọ́, ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù sọ ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ. Ìjì dé, wàhálà dé, ìdààmú dé. Ṣùgbọ́n nítorí wípé Pọ́ọ̀lù àpọ́stélì ènìyàn Ọlọ́run ni, oore ọ̀fẹ́ agbára Ọlọ́run nínú ayé rẹ̀ kò jẹ́ kí ọkọ̀ wọn kó dojú dé, kò jẹ́ kí wàhálà yẹn èyí tí Ọlọ́run ti fi hàn, ó sì ti sọ fún wọn wípé ìrìn ìṣíkọ̀ yìí o, ó máa méwu dání. Kò jẹ́ kí ewu yẹn kó borí wọn láti da ọkọ̀ yẹn dojú dé sínú omi. Ṣùgbọ́n àwọn tó kù yẹn wọ́n jọ oore ọ̀fẹ́ ìwàláàyè agbára Ọlọ́run nínú ayé Pọ́ọ̀lù àpọ́stélì. Ó mú kí wọ́n gúnlẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó mú kí wọ́n gúnlẹ̀ láyọ̀ àti lálàáfíà, bó tilẹ̀ jẹ́ wípé ìrìn àjò náà ìṣíkọ̀ náà ó ní ewu díẹ̀. Gbogbo ìjọba tó sọ wípé ewu inú ewu ọdún yìí ló máa parẹ́ sí, gbogbo ìjọba yẹn a ó fàwé ẹ̀yà.
Amen.
Mo sọ pẹ̀lú àṣẹ àti májẹ̀mú, ní ọdún yìí ó máa ṣe àṣeyọrí.
Amen.
Ìṣíkọ̀ rẹ kò ní mú ewu dání.
Amen.
Tí ewu bá dẹ̀ wá lórúkọ Olúwa, wàá borí.
Amen.
Bí ewu bá wá lórúkọ Jésù, wàá ṣẹ́gun.
Amen.
Bíbélì sọ pé àwa ju aṣẹ́gun lọ nípasẹ̀ ẹni tó fẹ́ wa. Mo fẹ́ kó o fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa lọ́dún yìí. Mo fẹ́ kó o gba Ọlọ́run gbọ́ wípé òun ni atukọ̀ ayé rẹ. Jẹ́ kó wá jẹ́ kó mú steering ọkọ̀ rẹ dání. Jẹ́ kó bá ọ rìnrìn àjò ọdún yìí. Tó bá ti bá ọ rìnrìn àjò ọdún yìí, tó bá ti bá ọ rìnrìn àjò ọdún yìí, ìrìn àjò ọdún yìí á mú kó pé ọ. Ṣùgbọ́n tó bá ti fi Olúwa sẹ́yìn tí ò gbé síwájú, wàhálà ó dé o. Dáfídì sọ pé èmi ti gbé Olúwa ka iwájú mi, nítorí pé ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi nípò. Ẹni tí ò bá ti gbé Olúwa ka iwájú rẹ̀, tó bá gbé Olúwa ka ẹ̀yìn tàbí ó gbé sẹ́gbẹ̀ẹ́, ohun kò lè bá Olúwa dọ́gba, nítorí wípé Olúwa kì í ṣẹgbẹ́ rẹ̀, kò dẹ̀ lè fi sí ẹ̀yìn nítorí pé kò ju Olúwa, kò sẹ́ni kankan tó ju Olúwa lọ. O ò gbúdọ̀ gbé Olúwa sẹ́yìn, o ò gbúdọ̀ gbé sẹ́gbẹ̀kẹ̀gbẹ́. Tó o bá ti gbé síwájú, òun ni yóò máa tọ́ ìṣiṣẹ́ rẹ. Gbogbo ewu ojú ọ̀nà nínú ìrìn àjò, ó máa máa mú kúrò. Gbogbo áńgẹ́lì ikú, ó máa máa palẹ̀ wọn mọ́. Áńgẹ́lì àṣedànù, ó máa máa palẹ̀ wọn mọ́. Áńgẹ́lì àṣetì, irú èyí tí o bá pàdé ní ọdún tó kọjá, ó máa mú wọn kúrò lọ́nà. Gbé Olúwa ka iwájú rẹ nínú ìrìn àjò 2024 bí o ti ń lọ. Ọlọ́run alágbára ó sọ ìlérí àti májẹ̀mú wípé àwọn tó bá ti gbà á gbọ́, àwọn tó bá ti gbẹ́kẹ̀lé, wọn ó jèrè lọ́pọ̀lọpọ̀ ní ọdún yìí. Àwọn àyànfẹ́ ọdún yìí máa pé wọn.
Amen.
Ọdún yìí máa pé wọn.
Amen.
Mi ò sọ pé ìjì ò ní jà o. Ìjì lè jà ṣùgbọ́n kò ní jà ọ́. Ó ní búbu, ó ní bí wọ́n bá rìn nínú iná, iná ò ní jó ọ. Nítorí pé tó bá ti gba Olúwa gbọ́, tó bá ti fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé, gbogbo ewu èyí tí ó lè bá ọdún yìí rìn, gbogbo ewu yẹn Ọlọ́run máa mú kúrò. Ọdún kọ̀ọ̀kan ló ní wàhálà tiẹ̀, ló ní ìdààmú tiẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mo sọ nínú ọ̀rọ̀ mi ní inú ìbẹ̀rẹ̀ ọdún yìí náà ni wípé àwọn ọdún tí a ti lò sẹ́yìn, gbogbo ọdún kọ̀ọ̀kan ló ní ìjì tirẹ̀. Mo sọ ní ọdún 2019 sí 2020 nígbà tí a la ìṣẹ̀lẹ̀ kòrónà kọjá. So ọdún yẹn kún fún ewu èyí tí ó mì gbogbo orílẹ̀-èdè àti àgbáyé. Kì í ṣe wípé irú ìṣẹ̀lẹ̀ báyẹn kò tíì ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ọ̀nà tí ó tún gbé gbà, ó tún jẹ́ ọ̀nà tí ó jẹ́ pé ó ya, ó jẹ́ ọ̀nà tó lágbára, èyí tí ó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ, èyí tó mú kí ilé, ọ̀pọ̀lọpọ̀ ilé kó sun ẹkún, èyí tó mú kí bàbá kú ní ilé mi, ìyá kú, ọmọ kú. Ṣùgbọ́n Ọlọ́run yìí ó padà pa ìjì coronavirus mọ́. Ọdún yẹn, wàhálà ọdún yẹn nìyẹn fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan àti àgbáyé. Ní ọdún 1976, à ń pe àrùn kan ní Ebola. Ọdún yẹn ni Ebola kọ́kọ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yìí ó máa ń palẹ̀ ogun mọ́ káàkiri tí a bá ti gbàgbọ́, tí a bá dẹ̀ ti gbẹ́kẹ̀lé, tí a bá ti sinmi lé. Mo fẹ́ kó gba Ọlọ́run gbọ́ nínú ọdún yìí. Ohun tó bá yọjú ní ọdún yìí, bí ìjì, Ọlọ́run ní agbára láti dá ìjì dúró. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n bá Jésù Olúwa wọkọ̀ pọ̀, nígbà tí ìjì dé, Jésù Olúwa ṣe kí ni? Ó pa ìjì lẹ́nu mọ́, nítorí pé Jésù Olúwa ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú wọn. Tí Jésù Olúwa bá ti ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú rẹ, ìjì ọdún yìí kò lè dá ọ dúró pé kò má ṣe àṣeyọrí. Ìjì orí iṣẹ́ kò lè dá ọ dúró pé kò má ṣe àṣeyọrí. Ọlọ́run bá ti ń bẹ nínú ìrìn àjò rẹ, á pa ìjì lẹ́nu mọ́, á sì mú kí ìjì kó dá wọ́ dúró. Ó sọ fún ìjì nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n rántí pé olùgbàlà máa ń bẹ nítòsí, ó máa ń bẹ nínú ọkọ̀. Wọ́n jí Jésù pẹ́pẹ́pẹ́pẹ́. Ìwé mímọ́ sọ fún wa pé Jésù ń sùn. Ẹ gbọ́ mi, Jésù ò kúkú sùn. Jésù ń wò wọ́n ni. Ohun tí a bá ti pe Jésù Olúwa sí ni Jésù Olúwa dá sí. Tó o bá ti pe Jésù sí ọ̀rọ̀ rẹ, ó lè mọ wò ọ́ níran, nítorí pé Ọlọ́run tó rán Jésù Olúwa wá sáyé, ó fún àwa ènìyàn ní oore ọ̀fẹ́ èyí tí ó jẹ́ oore ọ̀fẹ́ ayérayé. Ṣùgbọ́n nípa ẹ̀ṣẹ̀, a sọ oore ọ̀fẹ́ yẹn nù. Ọlọ́run dẹ̀ yọwọ́, ṣùgbọ́n fúnra ara Ọlọ́run náà ló padà rán Jésù wá sí ayé. So anything tó bá ti ṣẹlẹ̀, tó bá ti ní ìdojúkọ, pé Jésù. Tó bá ti pè é, ó lè wò ọ́ níran. Kì í wò ní níran o. Tí ènìyàn bá ti pè é, á dìde fún ìrànlọ́wọ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ń bẹ, Ọlọ́run á dìde fún ìrànlọ́wọ́ rẹ, á sì gbé ọ níjà. Bí o mọ̀ bóyá orílẹ̀-èdè yìí ló ti ń wò mí tàbí ní diaspora, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, Ọlọ́run orí ilẹ̀ tí mo wà yìí, Ọlọ́run ìpè Apostle Ayọ̀ Babalọ́lá, Ọlọ́run tí kì í dani ni, Ọlọ́run tí ó ní agbára, Ọlọ́run tí agbára rẹ̀ tó ń ṣiṣẹ́ ìyanu lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ọlọ́run yìí mo ti dán wò lóríṣiríṣi ọ̀nà èyí tí ìyanu dẹ̀ ti ṣẹlẹ̀. Mélòó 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 ni a fẹ́ sọ, mélòó ni a fẹ́ rò? Sí àkókò yìí láti máa sọ ohun tí Ọlọ́run ti ṣe lórí ilẹ̀ yìí nípasẹ̀ àwọn bàbá wa tí a ti gbé orí òkè yìí kalẹ̀, àti nípasẹ̀ àwọn bàbá tí a tún ń wò bí aṣáájú, àti nínú ayé àwa ọmọ tí a jẹ́ ọmọ kékeré yìí. Ọlọ́run ti ṣe ọ̀pọ̀lọpọ̀ onírúurú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní orí ilẹ̀ yìí. Ní mo wà ní orí òkè Ìkejì Arákejì níbi tí a ti pé Apostle Ayọ̀ Babalọ́lá. Ọlọ́run yìí rán mi sí ọ wípé fi Ọlọ́run ṣe pé kó fi òun ṣe ìgbẹ́kẹ̀lé òun, ìgbẹ́kẹ̀lé rẹ ní ọdún tí o wọ̀ yìí. Tí o bá ti gbẹ́kẹ̀lé, tí o bá ti sinmi lé, ohun gbogbo tí o bá béèrè lọ́wọ́ rẹ̀, ó máa ṣe fún ẹ. Ìṣẹ́gun àti ìsinmi ó sì máa dájú fún ọ ní orúkọ Olúwa. Gba Ọlọ́run gbọ́ o, kí o sì gbẹ́kẹ̀lé, ó sì dájú wípé yóò gbà ọ́, yóò sì ṣàánú fún ọ. Ẹnìkan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi ní àná wípé ǹjẹ́ Ọlọ́run sì ń gbọ́ àdúrà bí? Mo wá sọ wípé Ọlọ́run ó sì ń gbọ́ àdúrà. Ìwé Jeremiah 32 verse 27, ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Ó ní ohun kan aṣòro ṣe fún mi bí? Ọlọ́run gbogbo ẹran ara, Ọlọ́run gbogbo ẹran ara. Ìyẹn ni pé Ọlọ́run àwa ẹ̀dá ènìyàn, àwa ẹ̀dá ènìyàn yìí ẹlẹ́ran ara ni wá. Olúwa sì fi wá ṣe àkóso lórí ohun gbogbo tí ó ti dá ṣáájú wa, títí kan áńgẹ́lì èyí tó ń bẹ ní ọ̀run, títí kan áńgẹ́lì èyí tó ń bẹ ní ayé, àwọn áńgẹ́lì òkùnkùn àti áńgẹ́lì ìmọ́lẹ̀. Ọlọ́run fún wa ní agbára láti jọba lé wọn lórí, láti pàṣẹ lé wọn lórí, láti sọ fún áńgẹ́lì èṣù pé kó yọwọ́ kúrò lórí ohun tí o bá fẹ́ kó yọwọ́, láti pe áńgẹ́lì Olúwa, áńgẹ́lì Ọlọ́run, áńgẹ́lì mímọ́, láti pè wọ́n sójú iṣẹ́ pé mo fẹ́ nǹkan báyìí, ẹ lọ ṣe nǹkan báyìí fún mi. Ọlọ́run fi àṣẹ fún wa, ṣùgbọ́n bí ó ṣe fi àṣẹ fún wa tó, síbẹ̀ àwa náà tún wá wà ní abẹ́ àkóso Ọlọ́run èyí tó ṣẹ̀dá wa. Òun la fi pè ní Ọlọ́run gbogbo ẹran ara. Kò sí nǹkan tó ṣòro ṣe fún, ó kàn jẹ́ pé ohun gbogbo wà ní abẹ́ àkóso àti àkókò Olúwa, torí pé ohun gbogbo ló ní àkókò. Ọlọ́run lè gbọ́ àdúrà rẹ, ìwọ tó jẹ́ pé tó jẹ́ àgàn nísinsìnyí, tí Ọlọ́run bá gbọ́ àdúrà rẹ, kì í ṣe ojú ẹsẹ̀ náà ni o máa bímọ, torí pé àwọn ìyanu kan wà tó pé ó máa ń take processing. So ó máa ń fi àsìkò. Ẹni tí Ọlọ́run bá sọ pé òun fún ní ọmọ lónìí báyìí nísìn, lẹ́yìn oṣù 9, ó lè jẹ́ pé lẹ́yìn bí oṣù 3 wọ́n bẹ̀rẹ̀ sí ní rí lára rẹ̀ pé ó mà dàbí ẹni pé ẹni lóyún, ó mà dàbí ẹni pé ẹni lóyún. Ṣùgbọ́n nígbà tó oṣù 9 bá máa pé, ìyanu yẹn á di mímọ̀. Àwọn etí tí ò gbọ́ pé ó lóyún gan, wọ́n á gbọ́ pé ó máa bímọ, nítorí wípé ìyanu yẹn ti ṣẹlẹ̀.
Mo pa á láṣẹ sínú ayé rẹ, ìwọ olùgbọ́ mi níbi gbogbo tó ti ń gbọ́ mi. Ọlọ́run tó máa ń dáhùn láti ọ̀run, ó gbogbo ohun tó bá béèrè ní ìbẹ̀rẹ̀ ọdún yìí títí tí ọdún yìí ó fi parí ló fi máa máa rí ìdáhùn. Ojú ò ní tì ọ́, ké pè kó gbàgbọ́, fi ìrètí rẹ sínú rẹ̀. Ọlọ́run sì ń gbọ́ àdúrà o, agbára rẹ̀ kò yí padà, ó sì wà bí ó ti ń bẹ ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ ní ìsinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Ọlọ́run yẹn sì ń gbọ́ àdúrà, ó sì ń ṣe iṣẹ́ àmì àti ìyanu èyí tí ó máa ń yani lẹ́nu. Ní tá à ń pè ní iṣẹ́ àmì àti ìyanu náà ni pé ní tí ó tún máa ṣẹlẹ̀ tó ń pè áá báwo ló ṣe ṣe. Ọlọ́run yìí ní agbára láti yí ohun gbogbo padà. Òun ni ẹni tí kò yí padà, ṣùgbọ́n tí ó ń yí ìgbà àti àkókò padà, tó ń yí ohun gbogbo padà. Òun lẹni tó ń gbé tálákà dìde láti orí àtàn wá láti bá a jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Mi ò mọ irú ipò tó wà, bóyá o wà ní ipò ilẹ̀ẹ́lẹ̀, Ọlọ́run yẹn ní agbára láti mú ọ dìde, láti mú ọ, láti tò ọ́ sí ọ̀dọ̀ ní àárín àwọn ẹni òkè, láti mú ọ jókòó pẹ̀lú àwọn ọmọ aládé. Ọlọ́run yẹn gbẹ́kẹ̀lé, sinmi lé nínú ìrìn àjò ọdún yìí, yóò ràn ọ́ lọ́wọ́, yóò tì ọ́ lẹ́yìn, wàá sì rí ojú rere àti àánú. Ẹni tó bá ti rí ojú rere Olúwa àti àánú, ohun gbogbo á rọrùn fún. Ṣùgbọ́n tí ò bá ti sí ojú rere àti àánú, nǹkan tí mo kàn fẹ́ tí a tún ń sọ fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé béèrè fún ojú rere àti àánú èyí tí èèyàn fi ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Tí ojú rere àti àánú Olúwa bá ti dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ ní ọdún tí o mú yìí, ó máa mú kí ìrìn àjò rẹ kó rọrùn. Gbogbo kò ṣeé ṣe ọdún tó kọjá, ó máa mú kó di ṣíṣe. Tí ojú rere àti àánú bá ti dàpọ̀ mọ́ ìrìn àjò rẹ, ọ̀nà máa là, kì í ṣe nípa ipá tàbí agbára, bí kò ṣe oore ọ̀fẹ́, ojú rere àti àánú Olódùmarè, òun ló mú ní ṣe àṣeyọrí. Béèrè fún àánú àti ojú rere rẹ̀ ní ọdún tó mú yìí, ọ̀nà dẹ̀ máa là fún ẹ, wàá dẹ̀ ṣe àṣeyọrí. Gbogbo ìjọba kò ṣeéṣe, ó dẹ̀ máa gbiná. Ó dẹ̀ máa rí olùrànlọ́wọ́ amúránṣẹ́. Olùrànlọ́wọ́ amúránṣẹ́ wà nítòsí rẹ. Agbára kan ni ò jẹ́ kí wọ́n ràn ọ́ lọ́wọ́. Gbogbo agbára tí ò jẹ́ kí olùrànlọ́wọ́ amúránṣẹ́ kó rí ọ gẹ́gẹ́ bí ẹni tí Olúwa ní kó ràn lọ́wọ́, gbogbo agbára yẹn níwájú rẹ, níwájú olóore olùrànlọ́wọ́ amúránṣẹ́, agbára yẹn máa gbiná, ìjọba yẹn máa gbiná. Wàá rí àánú gbà, wàá lọ, wàá ibi tó ń lọ tó Ọlọ́run mú ọ lọ yẹn, wàá débẹ̀ pẹ̀lú àṣẹ ìrọ̀rùn. Ara dẹ̀ máa tù ọ́, ojú ò ní tì ọ́. Ọlọ́run àwọn bàbá mi, ó máa rán ìrànlọ́wọ́ sí ọ. Gbogbo ohun tó bá sì dáwọ́lé ní ọdún yìí, ó máa yọrí. Mo gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, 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 ojú kò yóò tì ọ́. Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Olúwa ní ọdún tí o mú yìí, kí o dẹ̀ rìn ní ọ̀nà rẹ̀. Gbé ìgbé ayé tó wu Ọlọ́run, kó o máa ṣe ohun tí Ọlọ́run fẹ́, kí o bá dòwò pọ̀ ní gbogbo ọ̀nà. Tó bá ti bá dòwò pọ̀, kò sẹ́ni tó bá Olúwa dòwò pọ̀ tó pàdánù. Ẹni tó bá ti bá Olúwa dòwò pọ̀, gbogbo ohun tó bá ṣe, Bíbélì sọ pé yóò máa ṣe déédéé, yóò máa ṣe déédéé.